Ètò kan tó tèmi lẹ́tìtì, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá Olómi Ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n o.
Olómi Ọgbọ́n, ètò mú ilé kan ní.
Ètò kan tó ti mílẹ̀ títí, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́rà kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n.
Ẹ jẹ́ n máa kí yín wípé ẹ kú dédé àkókò yìí o, níbi gbogbo tẹ̀ tí ń nàfààní láti máa wò wá lórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá ò ní di láṣẹ ọba mi òkè. Ìbànújẹ́ ó kéré tóbi kò ní yà tí kó wá wa lágbára ọba mi òkè. Òpin ọ̀sẹ̀ la wà yìí o, kò ní jẹ́ òpin ìgbé ayé wa. Ọdún yìí náà ó ń lọ sópin ní wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́ náà nìyẹn. Ìgbé ayé wa ò ní bá a lọ, ẹ̀mí wa ò ní lọ sópin lágbára àṣẹ Elédùmarè. Ohun gbogbo tá a kó wọnú ọdún yìí àbí eléyìí tẹ́lẹ̀dùmarè tó jẹ́ ká rí nínú ọdún yìí, ìkankan bẹ̀ kò ní yọ sọnù. Inú ara inú ẹ̀mí ò ní jó wa, àní sọmọ àwọn ajínigbé ò ní jí wa gbé. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, lẹ́kọ̀ọ́ ló kọ bàbá mi. Olómi Ọgbọ́n làwọn èèyàn pè mí, ọmọ ara kíni mímọ̀ jọmẹjọ mẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sì nìyàn. Ẹ má gbàgbé, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀yin darapọ̀ mọ́ wa lórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí, láti rí wípé ẹ bá subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV. Bẹ́ẹ̀ tí ń subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí, ẹ má gbàgbé láti bá wa tẹ notification bells kí ẹ a lè mọ̀ sọ fún yín ní gbogbo ìgbà tí a bá ti wà lórí ètò wípé àti dé ta ti gbé àwọn fọ́nrán fídíò wa jáde. Ẹni tó sì jẹ́ pé ẹ ti ń wò wá ní gbogbo ìgbà ṣùgbọ́n tẹ́ ẹ ti subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV, ẹ dákun, ẹ dábàá, ẹ bá subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí. Ààyè sì ṣí sílẹ̀ fún ìpolówó ọjà. Ẹ̀yin tí ẹ fẹ́ kí a polówó ọjà yín, kí ẹ á sọ ohun tí ẹ ń tà tàbí ohun tẹ́ ẹ ń ṣe fún aráyé tí àwọn ènìyàn tí yóò ní àǹfààní sí i, tí wọ́n yóò jẹ àǹfààní látara rẹ̀, jíjẹ àǹfààní látara rẹ̀ tí yóò tún jẹ́ èrè fún ẹ̀yin náà, tí gbogbo wa yóò jọ fi ọwọ́ wẹwọ́ kí ọwọ́ wa kó lè mọ́. Àyè ṣí sílẹ̀. Ẹ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ó lọ tí ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí, tàbí kẹ́ bá mi sọ̀rọ̀ lórí ìkànnì WhatsApp. Kí ni ohun tí mo mú wá lónìí yìí? Ìjà ti parí láàrin Kábíyèsí Àtáọ̀jà tìlú Òṣogbo àti ọba Olúwo tìlú Ìwó. Ọba Olúwo ti parí ìjà pẹ̀lú Kábíyèsí ọba Àtáọ̀jà tìlú Òṣogbo. Ṣé ẹ mọ ibi tí kúlẹ̀kúlẹ̀ ti wá? Ṣé ẹ gbàgbé nígbà tí Kábíyèsí Àtáọ̀jà tìlú Òṣogbo tí wọ́n sọ wípé ààyè tí Olúwo tìlú Ìwó tí wọ́n máa ń jókòó sí lásìkò ìgbà tí wọ́n bá ń ṣe ìpàdé lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó jẹ́ ààyè kẹrin, ààyè yẹn ló jẹ́ ààyè ọba ìlú Òṣogbo. Ọba ìlú Òṣogbo àná, wọ́n ní nígbà tí wọ́n rìnrìn àjò lọ sókè òkun, nígbà tí wọ́n máa dé ni wọ́n pàṣọ wọn dà. Wọ́n dẹ̀ gbìyànjú àti yí dà. Ìsọ wọn tí wọ́n padà yẹn ni pé ààyè yẹn, àlàfo yẹn, wọ́n ní kí Olúwo máa jókòó sí àlàfo yẹn. Bó sì ṣe wà látìgbà yẹn títí di àsìkò yìí náà rèé tí Kábíyèsí Àtáọ̀jà tí wọ́n sọ níbi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Èyí náà ló mú kí Olúwo tìlú Ìwó táwọn náà sọ̀rọ̀ tí wọ́n fi ìtàn balẹ̀, tí wọ́n ní láéláé ìtẹ́ Ìwó.
Ọba Ìwó kì í ṣẹgbẹ́ ọba Àtáọ̀jà, nítorí pé a bí Olúwo bí ọba ni. Àtáọ̀jà, ìjọba ló gbé Àtáọ̀jà tìlú Òṣogbo, ló gbé e sókè láti jọba. Baálẹ̀ ni wọ́n jẹ́ ń bẹ̀. Ìgbà náà ni Olúwo pẹ̀lú iṣẹ́ ìwádìí wọn ni wọ́n gbé àwọn fọ́nrán àwòrán fọ́tò kan jáde níbi tó ti ṣe àfihàn ọba Àtáọ̀jà tìlú Òṣogbo tẹ́lẹ̀, tó jẹ́ pé baálẹ̀ Òṣogbo ni wọ́n ń jẹ́ ń bẹ̀, tó sì ṣàfihàn kábíyèsí ọba Olúwo tìlú Ìwó. Eléyìí ló mú kí ọ̀rọ̀ ọ̀hún náà kó di iṣu atayanyan wípé Olúwo ju Àtáọ̀jà tìlú Òṣogbo lọ. Àtáọ̀jà tìlú Òṣogbo náwọn ń ṣẹgbẹ́ Olúwo, ipò kẹrin làwọn dì mú o nínú ìgbìmọ̀ lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó di iṣu atayanyan láti ìgbà yẹn, wọn ò fojú kanjú, bẹ́ẹ̀ sì rèé wọ́n sì ń sọ̀rọ̀ sí ara wọn lórí ẹ̀rọ ayélujára títí dòní. Kódà àwọn ọmọ ìlú Ìwó àti àwọn ọmọ Òṣogbo wọ́n bẹ̀rẹ̀ sí ní tahùn síra wọn lórí ẹ̀rọ ayélujára. Báwo wá ni ìjà ṣe parí? Ẹ jẹ́ ń ṣàlàyé fún yín. Ìdílé Adélékè tí ń bẹ ní Ẹdẹ nílùú Ọ̀ṣun, ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Adélékè, olóògbé gómìnà Adélékè tẹ́lẹ̀, ọmọ wọn Bernard, ó ṣègbéyàwó níjẹta, ó ṣègbéyàwó níjẹta ní ìlú Èkó ní agbègbè Lẹ́kí. Ìgbéyàwó tó ṣe yìí, òun ni ó mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan nínú ìlú tí wọ́n wá, àwọn lọ́balọ́ba wọ́n wá. Olúwo wà ń bẹ, ọba Abdulrasheed Àkànbí, kábíyèsí ọba Àtáọ̀jà tìlú Òṣogbo, àwọn náà wà ń bẹ. Tí n bá ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ayẹyẹ ọjọ́ ìbí kábíyèsí ọba Ọ̀nìrìṣà, mo mọ̀ wípé àwọn náà wà ń bẹ̀. Ṣùgbọ́n ṣóńṣó méjì àkọ́kọ́ òun náà sì ni Olúwo àti Àtáọ̀jà. Mo mọ̀ pé ṣóńṣó méjì ńlá ṣóńṣó gbà òun ni Olúwo àti Ọ̀nìrìṣà. Ṣùgbọ́n ṣóńṣó méjì àkọ́kọ́ ti Olúwo àti Àtáọ̀jà, wọ́n fojú kanra wọn. Bàbá Davido tó jẹ́ àbúrò sí olóògbé gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí ọmọ rẹ̀ ń sọjọ́ ìbí, ẹ dẹ̀ mọ̀ pé gómìnà tó wà lórí oyè lọ́wọ́lọ́wọ́ náà báyìí, àbúrò gómìnà tẹ́lẹ̀ náà ni Adeleke. Bàbá Davido ló parí ìjà láàrin Olúwo àti Àtáọ̀jà. Ṣèbẹ́ rí píkṣọ̀ yìí bí bàbá Davido bó ṣe mú wọn mọ́ ara wọn. Ẹ wá kíyèsí o, ohun tèmi sì ń kíyèsí láàrin àwọn méjèèjì pé ẹ̀rín ìyàngì ni wọ́n sì ń rín sí ara wọn. Ẹ̀rín ìyàngì ni wọ́n rín sí ara wọn nítorí pé ìpàdé ló pa wọ́n pọ̀. Akátẹ̀dúpẹ́ pé àwọn eléyìí wọ́n sá fún ìpàdé tó pa wọ́n pọ̀, nítorí pé a mọ̀ nígbà kan nígbà tí rògbòdìyàn bẹ́lẹ̀ láàrin àwọn ọba ńlá kan ní orílẹ̀-èdè yìí nílẹ̀ Yorùbá. Àwọn ọba yẹn wọ́n ń dọ́gbọ́n pa ara wọn débi wípé wọn ò fẹ́ kí ìpàdé kó pa wọ́n pọ̀. Ibi tẹ́ ẹ bá ti rí Táyé ẹ ní rí Kẹ́hìndé, ibi tẹ́ ẹ bá ti rí Kẹ́hìndé ẹ ní rí Táyé. Kódà Kẹ́hìndé gan, Táyé gan, I mean Táyé yìí máa ń káàkiri, yìí máa ń lọ sí gbogbo, ṣùgbọ́n Kẹ́hìndé á máa dọ́gbọ́n pa. Ṣùgbọ́n àwọn eléyìí nítorí wípé gómìnà wọn ló invite wọn, gómìnà Adémọ́lá Adélékè, ọmọ ẹ̀gbọ́n ẹ̀ lẹni tí ń ṣèyàwó. So wọ́n ti invite wọn wá sí Lẹ́kì lẹ́kọ̀ọ́. Wọn ò gbọ́dọ̀ má wà, nítorí pé gómìnà ló fi wọ́n sórí àpèrè tí wọ́n wà. Tó bá wà tí ìbá wá ń ṣe gómìnà eléyìí, gómìnà lágbára lórí àpèrè tí wọ́n wà, òun ló jẹ́ kó wá. Ẹ jẹ́ ń wá wò ó, ẹ jẹ́ kájọ wá wò ó, I mean kájọ wò ó. Ṣé pẹ̀lú píkṣọ̀ tẹ́yìn ń rí yìí, ẹ̀yin lérò yìí pé ìjà yìí parí bẹ́ẹ̀, àbí ṣé Àtáọ̀jà náà ti wá gbà náà nìyẹn wípé Olúwo kó jókòó sí ààyè tó wà, tó dẹ̀ jẹ́ wípé ààyè tó wà yẹn ààyè kábíyèsí Àtáọ̀jà òun ni? Ṣé ká sọ pé kábíyèsí Àtáọ̀jà tìlú Òṣogbo wọ́n ti gbà náà nìyẹn, àbí ṣé ká sọ wípé Olúwo fi àgbà, ó fi àjùlọ, ó sọ̀rọ̀, ó jẹ̀jẹ̀ lọ bẹ́ẹ̀, ààyè yẹn ààyè ẹ̀ ní, kò sí téèyàn kan ó ṣe sí, kò sí tí Dáúdà kan ó dà? Ṣé ká tún wí bẹ́ẹ̀? Ẹ já fi èròǹgbà wa ṣọwọ́ sábẹ́ comment section. Lábẹ́ comment section yìí, ká jọ jíròrò lórí rẹ̀. Ìjà tí ń wáyé láàrin àwọn lọ́balọ́ba ní gbogbo ìgbà tó wá ń di wípé wọ́n ń fira wọn wọ́lẹ̀, kó tó di wípé bàbá Davido ó yanjú ìjà yẹn láàrin wọn lọ́jọ́ Thursday. Ojú wo ni wọ́n máa fi wo ara wọn ṣọ́ máa kí ara wọn ṣá? Ojú wo ni wọ́n máa fi, àti wípé bí wọ́n ṣe ń lọ sínú ìpéjọpọ̀ yẹn tí wọ́n mọ̀ pé mo máa pàdé lágbájá ń bẹ̀, máa pàdé tàmẹ̀dò ń bẹ̀ o. Kí ni view, kí ni èròǹgbà wọn tí wọ́n ń gbé lọ síbẹ̀ yẹn? Àwọn lọ́ba lọ́ba aládẹ pè wọ́n ní ilẹ̀ kóòtù òjìrè nílẹ̀ Yorùbá. Kélédùmarè ó wá ṣàánú wa, kó sì bá wa ṣe àtúnṣe ní ilẹ̀ Yorùbá yìí. Tí wọ́n bá tún padà fún ìpàdé lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ààyè tí kábíyèsí Àtáọ̀jà tí wọ́n ń sọ, ṣé ààyè yẹn ló máa jókòó sí, àbí Olúwo sì kọ̀ntínú láti jókòó sí ààyè yẹn? Ẹ má dẹ̀ gbàgbé pé yánpọnyánrin sì wà láàrin Olúwo àti Ọ̀nìrìṣà. Ìgbà kan ni wọ́n ti suspend kábíyèsí ọba Olúwo tìlú Ìwó, tí wọ́n sọ wípé the chairman tó jẹ́ kí lórúkọ ẹ̀, Ọ̀nìrìṣà, kò ní agbára láti suspend wọn, wípé báwo ni Imperial Majesty pami no paramount ruler ṣe máa sọ pé òun suspend paramount ruler, pé paramount ruler ní Olúwo náà. Bàbá Davido ṣáà parí ìjà lánàá. Wọ́n ní ìjà tán o, ṣùgbọ́n èmi ò wá mọ̀ bóyá ìjà tán. Ẹ̀yin náà, ẹ̀yin ará ilé, ẹja jọ fojú wò ó. Ṣé bí wọ́n ṣe ń jà ní bí àwọn lọ́balọ́ba ṣe ń jà yìí dà, bí wọ́n báwọn kan ṣe ń bá wọn dá sí i? Ẹ mọ̀ wípé gbogbo àwọn aráàlú a rí gbogbo àwọn lọ́balọ́ba, a rí wọn gẹ́gẹ́ bí bàbá wa. Ó wá di wípé àwọn ọmọ ní ń bá wọn dá sọ̀rọ̀ báyìí. Ẹ fèròǹgbà yín ṣọwọ́ sábẹ́ comment section. Ẹ má sì gbàgbé láti bá wa pín, láti bá wa share rẹ̀. Ẹ jẹ́ ó délé kẹjọ dóko wípé kábíyèsí ọba Àtáọ̀jà tìlú Òṣogbo àti kábíyèsí ọba Olúwo tìlú Ìwó, ọba Abdulrasheed Àkànbí, wọ́n ti parí ìjà o. Bàbá Davido bá wọn parí ìjà, ìdílé Adeleke ló bá wọn parí ìjà látàrí ayẹyẹ ìgbéyàwó ọmọ gómìnà tẹ́lẹ̀ rí olóògbé Adeleke ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ṣe ní ìlú Èkó lọ́jọ́bọ̀ tọ́ọ̀sì ọ̀sẹ̀ tí a lò kọjá yìí o. Ibẹ̀ ni wọ́n ti pàdé tí ṣóńṣó méjì tó kanjú ara wọn, tó wojú ara wọn, ṣóńṣó méjì tó wojú ara wọn yìí. Àwọn yẹn wò pé onílùú òní lajú rẹ̀ lẹ̀ kíta lòbó kò wọ̀. Àwọn lọ́balọ́ba yìí sì rèé, kò sí ohun tó kàn wọ́n. Èmi ju ẹ̀wọ́ ojú mi, òun náà ni wọ́n ń bá ká, òun náà ni wọ́n ń jà lé lórí.
Gbogbo bí wọ́n jà lé lórí, gbogbo ẹ̀ náà lákùkù bára wa. Ilẹ̀ Yorùbá sì da. Ibi tí amalgamation bá orílẹ̀-èdè Nàìjíríà dé, ibẹ̀ náà la bára wa yìí. Ibi tí ilẹ̀ Yorùbá náà tún ń bára wọn lọ, ẹ tún já máa bára wa lọ ńbẹ̀. Ńgbà bá dẹ̀ wá sọ, àwọn kan ní kí ló dé tá a fi sọ. Ẹ fi èròǹgbà yín sọwọ́ sábẹ́ comment section. Ẹ má gbàgbé, ẹ bá wa like, ẹ share rẹ̀, ẹ gbé ìpolówó ọjà yín wá. Títí dìgbà tá a fi pàdé, ire ayọ̀ àtàláfíà la fi pàdé láṣẹ Elédùmarè. Ó dàbọ̀. Olúṣọlá Olómi Ọgbọ́n ló ń sọ wípé òpin ọ̀sẹ̀ yìí kò ní jẹ́ òpin ayé wa. Láyọ̀láyọ̀ la pàdé. Ó dàbọ̀.
Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò olómi ọgbọ́n ni ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá Olómi Ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́ rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n o.
Olómi ọgbọ́n, ètò òye lẹ́kọ̀ọ́ mi.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kalẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n.